Ó nígbà tí ò tó jẹ, ó sì nígbà tó tó jẹ.
Nígbà wo ni ò tó jẹ? Nígbà wo ló tó jẹ?
Nígbà tí èèyàn bá ti lórúkọ ń di ẹ̀, èèyàn máa jẹ́ǹjẹ́ ọ̀tá ẹ̀. Àníkọ́lẹ́ wọn jẹ́ ajẹ́ǹjẹ́ ọ̀tá wa. Ọ̀rọ̀ lọ́kọ̀ tí ò gbóúnjẹ kaná yìí. Nígbà tí èèyàn bá ní nǹkan kan tí ó jẹ tó ń gboko tíátà lọ, ibi ọ̀pá yẹn o.
Ebi ó pààyàn.
Ṣùgbọ́n tí orúkọ bá ti dé nídìí iṣẹ́ yìí, kò sébi mọ́.
nídìí iṣẹ́ yìí, Ah, kò sébi mọ́. Kí ni ìmọ̀ràn tẹ́ ẹ ní fún àwọn tí ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí ká tó mọ́ ọ lọ?
Kò sébi mọ́. Ìmọ̀ràn tí mo ní fáwọn èèyàn tó ń bọ̀ lẹ́yìn wa tó ń jẹ́ kí wọ́n kéré sí àná pé gbogbo nǹkan tí wọ́n bá ṣe láyè kan láàyò ọkàn.
Tí wọ́n ní tẹ̀lọ́rùn.
Ayò ọkàn bẹ́ẹ̀ ni táwọn lárúbá ń pè ní kọ̀nà. Tí ìbá ní ayò ọkàn pẹ̀lú gbogbo tí wọ́n ṣe láyè kó sì láfọkàn sí pé kíní iṣẹ́ màá débẹ̀. Nígbà tí èmi wà ń bẹ̀ lẹ́kọ̀ọ́ tá à ń rún mára tí o ti sí nǹkan kan, ọ̀rẹ́ mi kan fọkọ̀bù láti rí tó náà lórúkọ bíi tèmi náà, kódà ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni tó ti pé nígbà tí o sí nǹkan kan, àwọn ẹgbẹ́ mi tá a jọ wà lẹ́kọ̀ọ́, tá a jọ mọ̀ Ìbàdàn, tá a jọ lẹ́kọ̀ọ́ ńgbà náà 11 ni wá, tá a jọ wà lẹ́kọ̀ọ́ ńgbà tí nǹkan le àwọn sáwá Ìbàdàn.
Mẹ́yìn rẹ̀ forí rọ́ngbà náà.
Wọ́n sọ pé tíátà kí ló tẹ̀ ń ṣe gan mọ́ tíátà tó ń ṣe tó rówó mẹ́rin ẹ̀yìn ẹ̀fọ́ lọ́nlẹ̀.
Ọlọ́run ti ń dé báyìí.
Mo wá rántí òwe àwọn àgbàlagbà tó sọ pé iṣẹ́ tó bá gbà gbọ́n lójú èèyàn bó bá bóyá yóò fún yẹn ló ń jẹjẹ.
Ó ti tán. Ẹ bàbá, ẹ kò sáàyè mọ́ torí pé ẹ pẹ́ ni o. Ẹ mo sì mọ̀ pé ó ṣeé ṣe kó wáyé bẹ́ẹ̀. Lórúkọ Ọlọ́run, á máa dágbére fúnra wa lórí ètò yìí, ṣùgbọ́n ẹ kàn fi nọ́mbà yín ta bá a bá rí àwọn èèyàn tán fẹ́ béèrè.